Ẹ wojú tọkọtaya tó ń ṣòwò egbòogi olóró tọ́wọ́ tẹ̀. Ìwájú onídàájọ́ Nicholas Oweibo tilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Èkó ni wọ́n wá àwọn tọkọtaya méjì kan, Ọ̀gbẹ́ni Ikechukwu Okafor àtìyàwó ẹ̀ abilékọ Ifeanyiwa Okafor lọ. Ẹ̀sùn táwọn àjọ tó ń gbógun ti gbígbé egbòogi olóró nílẹ̀ wa, National Drug Law Enforcement Agency, NDLEA, fi kàn wọ́n ni pé lọ́jọ́ 5 oṣù kẹwàá ọdún 2023 yìí, wọ́n ká egbòogi olóró tíjọba orílẹ̀-èdè yìí ti fòfin dè mọ́ wọn lọ́wọ́ nílé wọn tó wà lágbègbè Àgọ́ Palace ní Ọkọ́ta nípínlẹ̀ Èkó. Aláròye gbọ́ pé ẹ̀sùn oríṣi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan àwọn èèyàn náà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 8 oṣù yìí tí wọ́n fojú balẹ̀ ẹjọ́. Ọlọ́pàá olùpẹ̀jọ́ ọ̀gbẹ́ni Ag Yamyam sọ níwájú adájọ́ pé ó ti pẹ́ díẹ̀ táwọn tọkọtaya náà ti ń ṣòwò egbòogi olóró náà kó tó di pé ọwọ́ òfin tẹ̀ wọ́n. Ó ní, "Olúwa mi, oríṣi ẹ̀sùn ìwà ọ̀daràn márùn-ún la fi kan àwọn tọkọtaya méjèèjì yìí. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé wọ́n ń ṣòwò egbòogi olóró láàrin ìlú. Ẹ̀sùn kejì ni pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti hùwà ibi láàrin ìlú. Ẹ̀sùn kẹta ni pé wọ́n ká ẹrù òfin mọ́ wọn lọ́wọ́. Gbogbo ẹ̀sùn tá a fi kàn wọ́n yìí ni òfin ìlú Èkó kò fààyè gbà rárá, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá jẹ̀bi rẹ̀." Nínú ọ̀rọ̀ àwọn olùjẹ́jọ́ méjèèjì, wọ́n gbà pé lóòótọ́ làwọn ṣìwàhù. Wọ́n wá ní kí adájọ́ síjú àánú wo àwọn. Pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn olùjẹ́jọ́ sọ yìí, agbẹjọ́rò wọn Benson Ndakara náà bi adájọ́ pé kó síjú àánú wo àwọn oníbàárà òun. Ó ní ìgbà àkọ́kọ́ wọn rèé tí wọ́n máa ṣìwàhù láwùjọ. Nínú ìdájọ́ rẹ̀, adájọ́ ní kí wọ́n taari tọkọtaya ọ̀hún sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri, kí wọ́n lọ ṣẹ̀wọ̀n ọdún 2 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára. Tí wọn ò bá fẹ́ ṣẹ̀wọ̀n yìí, àfi kí wọ́n san owó ìtanràn, kí wọ́n san mílíọ̀nù 1.5 náírà kí wọ́n lè fi wọ́n sílẹ̀ láti máa lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.